Wà ní àléfà ẹ̀. Àmọ́ mo wo prógráàmù yẹn kò sí mbẹ̀. Ó ṣe é ṣe kó pẹ̀lú tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ kó wà lẹ́yìn. Lẹ́kọ̀ọ́ ni àbí ńbàdàn àbí nílùú òyìnbó. Pẹ̀lú ògbọ́ Ọlọ́run gbogbo ìgbà tó bá máa jẹ́ Ọlọ́run á ṣe ń rọrùn o. Àgbọ́yé tó ti wà níbẹ̀ kí bàbá tó kú Ọlọ́run ní yọ àgbọ́yé náà o. Mo gbà aládùúgbò àti gbogbo náà látún pèsè ìjọ náà. Mo kí àfàwọ̀ ayásàtà o. Torí tí ọba ṣe fi ń ṣe yìí, inú ọmọ olókùn lèmi náà wà. Inú ọmọ olókùn mo wà. Wọ́n sàlámù alaykum.
Anakumullah. Falyatafaddal shakiran mashkuran mahmudan.
إذا مات ذو علم وتقوى رأيته كأن ضياء في البلاد قد اختفى وتبكي له عين السماء حزينة ويشجى له قلب الهدى يتأسفا وتجدو رياض العلم جدبا بعده ويذوي ربيع العلم إن هو قد خفى سراج جلت الديجور عن كل حائر فما لقلوب الناس من بعده شفا وكم أرشد الحيران حين تحيرت خطاه وكم أحيا من العلم ما خفى وكم قام في المحراب يدعو مخلصا فترقى به أرواح قوم إلى صفا إلهي فجازي بعفو ورحمة وأكرمه في دار النعيم بمصطفى وأكرمه في دار النعيم بمصطفى.
فليتك تهلو والحياة مريرة وليتك ترضى والأنام غضاب.
وليت الذي
وليت الذي بيني وبينك عامر
وبيني
وبيني وبين العالمين خراب. إذا نلت منك الود
إذا صح منك الود
إذا صح منك الود فالكل هين وكل الذي فوق التراب تراب. فيا
تالله لو عاش الفتى من داره
يستار
ألفا من الأعوام مالك أمره.
Gbogbo àwa tí kò sẹ́ni tó kọ́wọ́ sí ẹ̀jọ́.
Engineer.
Àwa tí Ọlọ́run ní kí a jọ wà níbí. Ẹni tí bá ń pa ewu ẹ má dá lẹ́kùn zalzala sáwọ́tò kò rọ́bì. Tó bá yá ẹnìkan ò ní dá lẹ́kùn mọ́.
Bẹ́ẹ̀ni.
Ó tó tiẹ̀ gan ò ní lè sọ mọ́. Náà.
تالله لو عاش الفتى من دهره ألفا من أهل أعوام مالك أمره.
Ààyè tá a wà yìí.
Bá wà bí tí ò bá lè ronú yọ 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 ẹ kò kó mẹ yọkò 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 kó wá láwùjọ ẹ.
متلذذا فيه بكل هنيئة.
Bí ò bá rí báyìí, ìkànnì àwọn àfáà onífàyàrí tàbùsìrà.
فيا ليت بشرى لو أتتني في الكرى فأعلم منها كيف حالي عندك.
Bí ò bá sí ìṣesí, àlè bàbá ẹ̀dá ṣe rí níwájú Ọlọ́run.
إلهي أرجو العفو منك تكرما.
Sọ̀gbọ́n wòlíì Ọlọ́run wọ́n rí Ọlọ́run wọn gan.
Wọ́n ní wọ́n gàn.
Ẹjọ́ ẹjọ́kó. Ìkan bí Ọlọ́run ké bóun ni mo ṣe rí ní ọ̀dọ̀ rẹ.
Lọ́dọ̀ rẹ Ọlọ́run,
Ọlọ́run lọ́mọ gbọ́n bóun lèmi náà ṣe rí lọ́kàn rẹ.
ó lè mí náà jẹ́ lọ́kàn ẹ̀.
فإنك مولاي لا تخيب عبدك.
Lọ́ọ̀ ẹ̀dá ni máa dá àyàn náà yìí dá àyàn bá ń kí bàbá wòkìlù.
Ẹ jíṣẹ́ bàbá.
Wòkìlù náà wọ́n ti ń gbọ́ ọ̀dá wòkìlù mọ̀ ni.
فيا ليت بشرى لو أتتني في الكرى
Gbogbo tí ń sọ wọn tó ń si èrè ká ń bọ̀ tí lọ́dọ̀ Ọlọ́run ló fi hàn án.
Allah.
فأعلم منها كيف حالي عندك.
Bọ́lá ṣe jẹ́ ọba tí máa ń bà sí ní tó kì í bu àṣírí kéèyàn ó ṣe dáadáa yóò tù.
Náà. Yóò tù.
Ọ̀rọ̀ ṣe tí ò dáa kó má tu ọ o.
Bẹ́ẹ̀ ni o.
Àmọ́ bọ́ ṣe dáadáa gbogbo ayé gbọdọ̀ mọ̀ pé ní ire ni ọ́.
Wọ́n dá ọmọ.
Kẹ́ni tí ò dáa kó lè bá àrònú kù níbi orí burúkú.
Allah.
أنا أنت بلا شك.
Subhan
سبحانك سبحاني توحيدك توحيدي وعصيانك عصياني.
tawhiduka wa káìsì. Mo lọ bẹ̀ lónìí àwọn ayédè wà níbi ẹ̀sùn fí.
أنا أنت بلا شك.
Mo fẹ́ ra ẹ̀sẹ̀ tá a láàmú nù.
سبحانك سبحاني.
Bàbá akọsílẹ̀ bàbá akọsílẹ̀ Khalifa.
Wọ́n parí.
توحيدك توحيدي
Ibi tí a ti bí bàbá akọsílẹ̀ lọ́rọ̀ ibẹ̀ náà ti bí ìyá bàbá bàbá mi.
Lóró.
وعصيانك عصياني.
Ọmọ agbolé kan náà ni wá.
يا رجال الله جدوا
Wọ́n dà mí láwọn.
رب صوت لا ترد.
Láàyè láàyè rọ̀.
رب صوت لا يرد.
Mo tún fi kó ṣe pé wọ́n lọ ń kọ́ ajá náà sì rẹ̀ ní kéwù nù.
Ẹ
Gbogbo àbá àti bá ń ṣe wáàsí múra pé wọ́n lọ kọ́ ajá náà sì rẹ̀ ní kéwù. Kọ́ ọ̀bà tẹ̀lé lọ bí tí ò fẹ́.
ما يقوم الليل إلا من له عزم وجد.
Mo kí ọba wa ìmáàmù wa àgbà fún gbogbo ilẹ̀ gbá.
kò lè gbá.
Ọwọ́ àpèsè ìwùbẹ̀rẹ̀ pé wọ́n nà ọ́ nílé. Ìyẹn ṣe yọ sí ìwùgbè. Ìwọ kọ́ ọ̀dẹ́ra rẹ kọ́ o.
Wọ́n fà bẹ̀rù fún ọ.
Tó bá sọ̀rọ̀ lọ ní ara rẹ pé ṣé òun náà jákè dáadáa.
يا رجال الليل جدوا
Bàbá lọ́wọ́ àti àgbẹ̀ wa ni a máa dákọ̀ àwọn ìmáàmù kọ̀ọ̀kan fún mi.
Wọ́n á dákun rẹ̀ fún bàbá.
Tí a wà lórí ìjòkó bẹ́ẹ̀ ni àwọn ìlú kan gbé kàrámà fún ọ wá ń gún jìtá.
Bẹ́ẹ̀ ni ó gbègbà.
Bàbá délé lùtọ̀ lọ fọ́ la yẹn wọ́n fi ọ̀bẹ bu ọwọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni
Bóòlù ọjẹ́ kọ́kọ́ fẹ́ tẹ̀ nìkan mọ́lẹ̀ nù mọ̀ sí wọn ní tiẹ̀. Wọ́n họ́nà Rẹ ni ọ̀sẹ̀ jẹ́jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni o.
Yẹ́sẹ̀ tá à ń tẹ̀rí yẹn, ó ti dọ́mọ ayé.
Bẹ́ẹ̀ ni.
رب صوت لا يرد.
Náà. Bàbá ìmọ̀mù wa ní òkè ọ̀nà.
Lókè ọ̀nà.
Bàbá ìmọ̀mù wa ní Ẹ̀gbá Àgùrá.
Ẹgbàgùrá.
Mufti gbogbo lẹ̀gbá.
Kò lẹ̀ gbá.
Ìmọ̀mù wa nílùú Òwu. Bàbá ní Jàyè. Ìbára. First lady of Ẹ̀gbá land. Ewà sí àgbà àfa àgbà ńkọ́? Àfa àgbà lẹ́gbàá
Gbá.
tí wọ́n kọ́ wa ní kéwú lọ́fà
Lọ́fà.
lọ́dọ̀ àbá wa lówó ní Ẹ̀gbá.
Bẹ́ẹ̀ ni.
رب صوت
Àfa àwọn èmi ni mo kírun sí ara.
Bẹ́ẹ̀ ni.
صوت لا يرد.
Ìjọba lọ bọ́lọ̀.
Àfa tó kọ́ wa ní kéwú, bàbá tó kọ́ ọ̀nà méje yẹn, ẹ gbọ́ dáadáa, òun ló bí kábíyèsí òní tó wà lórí oyè.
Lọ́pọ̀ wọn tó. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Allah.
ما يقوم الليل إلا
Èmi.
من له عزم وجد.
Níjọ́ yẹn babalámúnigun wá.
Lámúnigun wá wá.
Bàbá ní babalámúnigun ní òkìrò, bàbá ní ìkànnì ẹni lè máa mú lọ́fà.
Bẹ́ẹ̀ ni.
Bàbá tí ò ní kẹ́ni má nì.
Wọ́n ní ẹ má gbé lọ.
Èyí wọ́n sì kú wọn.
Bàbá náà sí.
رب صوت لا يرد.
Bádélé sọ fún kábíyèsí rọ́bà kí mo rí ọmọ ọ̀fà kejì.
Bàbá ó jíṣẹ́ yín o. Bẹ́ẹ̀ ni.
ما يقوم الليل إلا من له عزم وجد.
Mo kí bàbá àgbà ṣé ò búrú làlà.
Kúrà.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Ṣé kí n gbé mi tọ̀fà? Tí wọ́n ti ní bú ẹni dáadáa bú. Àti wà lọ́fà báwọn.
Bẹ́ẹ̀ ni, a ti dé padà.
Bú.
أنا أنت بلا شك.
Kí bàbá ṣé ò dáadáa fà ńlá.
Bàbá
سبحانك سبحاني.
Bàbá yìí kọ̀kọ́ wọn ti fi gbangba tó ti tún náà sí rí kọ̀kọ̀.
náà.
Ẹ̀sọ́ mi táwọn àfáàjì nǹkan ti pàdé báyìí tójú wọn ní ti fọnà bí ojú wúsù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Gbogbo àti ẹjọ́ kó mi fa àwọn tí ń dá ayé ṣe nífa, àwọn kìnìún tí ń dá ẹran pa nífa.
Ẹ̀ àwọn ni o. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ìbá tọkùnrin kó mọ́ pín ẹ pọ̀, wọ́n jẹ́ mọ́nú ayé ni.
Wàláì.
توحيدك توحيدي
Wọ́n kí bàbá wọn kílù
وعصيانك عصياني.
wọ́kìlù mùsùlùmí abúwùjì
Náà.
àgùntàn sọ lò.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo bí téèyàn bá gbà tó bá ìlà ayé já, ẹ má wádìí ẹ̀ mọ́.
Ẹ má wádìí ẹ̀ mọ́ o.
Ọmọ jùkọ́ ọmọ ẹgbẹ́ nìkan sóògùn lọ sọ́wọ́ ṣé tí ò gbé bọ́ lórí ibú tó bá ọ ọ̀rọ̀ sáré kakọ́ ṣèbí kádàrá ló takò ọ.
Àbí ẹ̀ ó takò ọ̀.
أنا أنت بلا شك.
Aláyọ̀mọ̀sọ.
Nígbà tó yíwọ́ tán lọ dá sí ọ̀dá sí.
Bẹ́ẹ̀ ni.
سبحانك سبحاني.
Mo kí sọ̀mọ̀dá ní.
Bàbá kìí.
Wọ́n kàlífà, mo kí ẹ kú láéláé.
Nà. Bàbá kìí.
Ẹ̀yà gbọ́dọ̀ mo kí ọjọ́ lọ.
Bàbá kìí o.
Èmi sábà jáde nínú ọjọ́ òní torí ń ṣe wá sí lálẹ́.
Bẹ́ẹ̀ ni. Lálẹ́ òní.
Gbogbo ọjọ́ àlàmísì tí mo ti bẹ̀rẹ̀ láti 1987 kì í já kódà pé ìsílẹ̀.
Náà. 7. Bẹ́ẹ̀ ni.
Mo tún wá mú ẹni tí ó tún ṣe lọ́wọ́ ìmọ̀mọ́ àgbélé wa nù gbogbo ilé mo kó lọ́wọ́ lónìí.
Bẹ́ẹ̀ ni. Àwọn ni. Bẹ́ẹ̀ ni.
توحيدك توحيدي.
Mo kí èrè àsàlátù.
Bàbá kìí.
Mo kí Mufassir
Náà.
Anasiri lówù tẹ̀gbẹ́ tá a bá ṣe é mọ́ ẹ gbọ́dọ̀ pé wọn ní ráìdù mọ́ ọkà àbùkù orí ìpín ó tún lé
Ah. Bẹ́ẹ̀ ni.
èyí tó pé náà fi ń bá àwọn èèyàn gidi lò, èyí tó lé níwọ̀n tó bá lọ sí èrè.
توحيدك توحيدي.
وعصيانك عصياني.
Wọ́n kì í yẹ sẹ̀tàr.
أتعرف ساترا
Ibn Duliya.
للغير دوني أنا الستار
Bẹ́ẹ̀ni, ọmọ ayé.
فاطلبني تجدني.
Mo kì í yẹ sẹ̀tàr. Àdàbà tí ń jẹ láwùjọ àwọn àṣà tí ò ṣe é gbé jẹ.
Bẹ́ẹ̀ni.
أتعرف ساترا
Ẹ jòkó.
Ẹ jòkó.
للعيب دوني.
Ẹ ò bí yẹ sẹ̀tàr, ẹ ò bí yẹ sẹ̀tàr. Àṣà tí ò bá gbé ọmọ di ẹni ta tó fẹ́ gbé ní yàrá, á fún ní kùmà.
Bẹ́ẹ̀ni.
Àṣà tó bá gbójú kó wá gbé nǹkan yàrá o, kò ní bòlè ní àlàyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jòkó jèrè.
أنا الستار
Àwọn kí àṣà ni ọkùnrin tó ọ̀dẹ gbé wọ́n yàrá wò lábàá tó tilẹ̀kùn mọ́.
فاطلبني تجدني. أنا ستار فاطلبني تجدني.
Bàbá dáná sí i. Mo kẹ́yìn ọmọ bàbá ewojú mi lónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rẹ́ dúpẹ́ pé ẹlẹ́ni bíi tẹ́.
Allah.
Ẹ̀rí tẹ́ gẹ́gẹ́lè tẹ́ kúpa lòlòlò.
Ẹ̀. Ẹ̀.
Tẹ́yọ̀ ọkùnrin gẹ̀ fìlà ọ̀la mẹ́fà yóò gbègbè ni o.
Allah.
Ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó.
Yà.
Tó bá ṣe olórí ibú ni ẹ̀ nílé múra báyìí.
Múra o.
Ń tẹ́ kàn ṣe ni pé ẹ lọ dá ọpọlọ jọ bóòlù bàbá yóò ṣe ní tú. Sani bá a ṣe pọ̀ yìí, à ń lọ lẹ́nu ẹlòmíì ò ní wá ọmọdé jáde kìí àmọ́.
Allah.
Ẹ̀yin ẹ yára yín làákà yìí, ẹ má jáde bó dìjà. Gbogbo ẹ̀dá tó ní ẹ bá pé ní ẹ fi síbẹ̀ tí ó lè jòkó ń bẹ̀, wọ́n yìí dùn kádàrá ni.
Ẹ fi bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ni.
Ṣé mo lè bá a sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
أنا أنت بلا شك
Wọ́n bá wọ aṣọ Abẹ́òkúta ẹ̀dẹ́kẹ̀jẹ̀ rí náà.
سبحانك سبحاني.
Ẹ̀gbá ló ní.
Àbálà àtàdìrẹ́.
Ẹ̀gbá ló ní ọ̀ká rẹ̀ gbogbo lu yín yọ. Lábẹ́ rábà ló ń mọ̀ ní 5,000.
Bàbá ọ̀rọ̀ wá sí. Àbí wọ̀rọ̀.
Àdàlọ́ wà sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin obìnrin ẹni náà tẹ́ ẹ jọ́ máa bàbá ẹ má dá wọn, ẹ má bá ọkùnrin du ipò ọlọ́ọ̀ni jẹ́ sánkú.
Náà. Náà. Ẹ má bàa dùn ún. Àmín.
Ẹ sì má tó láì lẹ́yìn kan àjọ máa fà á. Ẹ̀yin ọmọ ìyá mi mo wà, ọmọ ọlọ́mọ ní màmá yín wá bá bí yín fún bàbá yín ni.
Bàbá yín ni.
Ẹ má tẹ̀lé mọ́ra màmá yín tí bàbá yín ní ẹ ṣe o.
Ẹ ṣe o.
سبحانك سبحاني.
Ọ̀rọ̀ wo la lè sọ fún kí ni jẹ́ bá?
Ẹ
Ìyá kọ̀ọ̀kan ní fẹ́ kọ́ máa wọ́n di àlífà, ẹ má dá wọn o.
má dáhùn o.
Bàbá wò kìlì sáà ń tàn wọ́n ni.
Náà. Rárá o. Òdodo ọ̀rọ̀ ni.
Ẹlẹ́kùn ẹjọ́ wọn jòkó. Ẹ jòkó, ẹ jòkó, officer, please have your seat.
Náà.
توحيدك توحيدي وعصيانك عصياني.
Ẹjọ́ kan ọlọ́pàá ó jòkó. Ọ̀gá ọlọ́pàá ẹjọ́ wọn jòkó.
Náà.
Bàbá aláṣọ yìí náà jòkó.
Jókòó.
Ẹlòmíì ò fẹ́ nàró bẹ́ẹ̀ ṣe nàró.
Náà. Ó bẹ̀ sí ìjẹ́ rẹ̀.
Gbogbo ẹ tó wà ní ẹ̀yọ́ ọmọ bàbá ńkọ́ fẹ́ bá sọ̀rọ̀ ẹ̀kọ́ tuntun níbí.
Náà.
Òní tẹ́ ẹ wọ aṣọ funfun yìí ayé yẹ yín ni.
Ó yẹ yín o.
Ẹ má jẹ́ wọ́n yín mú sí pé ọmọ lálà sí ni ẹ́.
Allah.
Ibi tẹ́ ẹ̀ lẹ́rìn dé tẹ́bi lọ bọ́lọ̀ bàbá yín ti parí sẹ́ńbẹ̀.
Wọ́n ti parí ẹ̀ o.
Bọ́ọ̀lù lọ́sẹ̀ rí tì ní máa pọ́n ilé nísìn.
Náà.
Bàbá yín nínú àwọn wa wọn ò yín mú sí.
Allah.
Ọdún ní yá tó lọ lẹ́yìn tó lọ yìí.
Bẹ́ẹ̀ni.
Mo kàn náà nìkan láàárọ̀ ìtọ́jú ló bá rú ọ̀pá dé. Bàbá ní bẹ́ẹ̀ ni ó ní ọ̀pá tí máa ń tẹ̀ tó pọ̀. Mo fún lélẹ́yìí, mo ní kó tẹ̀ lọ yídì. Àsọ̀rọ̀ fẹ́ kí n tẹ ọ̀tá mọ́lẹ̀ ni.
ودين الناس يوما سوف يقضى. ودين
Ọjọ́ ń bọ̀, ọjọ́ ń bọ̀, bàbá ò kìlọ̀ ọjọ́ ń bọ̀, ọjọ́ ń bọ̀, ọjọ́ ń bọ̀.
أبيك
Ẹ mọ bàbá tó bí yín pa, tẹ bá sì lè mọ̀ wọ́n, ẹ mọ̀ wọ́n ní bàbá ni, ẹ lọ bí tẹ́ ti dára.
Allah.
Ẹ lọ kí wọ́wọ́. Ẹ̀yin ọkùnrin ẹ sì má sinmi, ẹ má la oyin tán, ẹ má ṣekún ni.
Allah.
Gbogbo àyìnlá bá kan lé àsinmi ni ni wọn fi ní kóró ẹ̀yin wá lónìí.
Bẹ́ẹ̀ni. Allah.
Àṣekún lọ́lá, àṣekún níṣẹ́.
Àṣekún ni o.
Ẹ lọ kọ́ sínú tẹ̀sùbá.
Bẹ́ẹ̀ni.
وجد وجد جدد وساعد أفيد وزد.
Zid.
توكل وتوب وصدق وكبر وقم وصم وهلل وصل صل صل وصلي وزن وصن وأنظر وبشر واستنر زر وزر ودمي وجد.
Wàhálì. Zasil. Salli. Zin. Sun. Wọ́n lè yọ bàbá.
Ọ bàbá.
Nísìnyí ẹ má sinmi báyìí máa lọ.
Bẹ́ẹ̀ ni o.
Gbàdá náà fi jẹ̀wọ́n mọ́ fà á tó báyìí.
Gbà.
Mo wá ronú pé ààyè yìí kọjá báwọn. Mo wá sáré lọ wá wẹ̀yìn fa nǹkan ọ̀gá kankan lé mi mọ́.
Kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mo fa èso àti tẹ̀sùbá àti research mo wá fi upgrade ààyè yìí.
Gbà. Allah.
Àwọn tó bí mi búlọ́ọ̀kù náà fi mọ́, mo ti fi irin mọ́ báyìí.
Náà fi mọ́. Bẹ́ẹ̀ ni o.
Mo sí ilẹ̀ mọ́lẹ̀ kó mo tí yóò wù kì í ṣe ayé yìí.
Allah.
Àjọ mú nǹkan títì.
وجد وجد.
Ẹ kọjú sí mi Jude. Bẹ́ẹ̀ sì wọ́n ẹ jura yín lọ, ẹ lè wà á lé ọkọ, ẹ ju ẹ mí síra yín la, ẹ bẹ̀bí tọ́lọ́ padà wà kẹ́yìn.
Bẹ́ẹ̀ ni o.
Torí àṣírí tí bàbá yín ságbà tẹ́ bí ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Nígbà tẹ́ ń samọ́darí kan, ẹ̀ tẹ́ wá bí ìgbà náà kò lè lówó lọ.
Bẹ́ẹ̀ ni o.
وجد وجد جدد وساعد أفد وزد.
Àbórí.
Ẹ̀kọ́ tó sì mẹ́yìn ní bá sọ̀rọ̀ ọ̀rọ̀ ọdún lẹ́nu sọ fún yín lónìí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Àforídé pẹ̀lú ni ó yà ń tiẹ̀.
Ó kàn ya àforí dé pẹ̀lú ni kò ní ṣe é pa àmọ́ kò ní lówó tó pọ̀.
وجد جدد.
Get it. Ẹ̀kọ́ tó sì mẹ́yìn ní bá sọ̀rọ̀ ọ̀rọ̀ mi ò pọ̀.
Gbà.
Ẹ lọ rìn níwù tí bàbá gbé lọ́wọ́, ẹ fẹ́ lójú gbogbo tí sáwíà náà ẹ lọ wá síbẹ̀.
Bẹ́ẹ̀ lójú o. Ẹ wá síbẹ̀.
Gbogbo ẹ̀dá tí ò bá tọ́ mi sílé bàbá rẹ àlejò ó padà tọ̀ síbẹ̀.
Allah. Sẹ́ni
جد وجد جدد.
Ẹ wò mí, n tó sọ yín dẹ́gbẹ́ bàbá tó jókòó ni bàbá tó bí yín.
náà. Bẹ́ẹ̀
Ẹ lọ bomi rẹ tí ẹ gbé kalẹ̀.
ni.
Ẹ má ti gbẹ́sẹ̀ lọ́ǹtì kankan, kálukú ẹ kọ́ntribútì yẹn ti tọ́ yẹn ti dè yẹn. Ẹ lọ mí síbẹ̀.
Èèyàn. Bẹ́ẹ̀
Ara yé ilé tí máa ń wó lọ́wọ́ ètò kọ́ máa wó ni. Àtàtọ́ bá sì kún ni ẹ máa dalẹ̀ sí. Tọ́lẹ̀ tí òkun wọn kàn gbadà lónìí. Ẹ lọ kún káyé nípa dalẹ̀ sí. Division of labour. Ẹ má wà má yà.
ni.
Ẹ pín ẹ pín ẹyẹ obìnrin sì má bàa dá sógún.
Wọ́n bá dá sí i.
Lẹ́yìn tó bá fún yín, àádọ́ mójútó ti ń ṣẹlẹ̀ nílé ọkọ rẹ̀ nígbà ọmọ bá. Owó tí a bá fún yín àti bàtà kankan, àmọ́ ẹni tí wọlé ní jímọ̀jímọ̀ ọ̀fẹ́ bá tiẹ̀ já rẹ̀ tẹ́nu.
Ẹ
Fílẹ̀ fọkùnrin kan máa tún lè ṣe.
ọmọ ẹ̀kú lè ṣe.
جد وجد جدد.
Ẹ jọ ṣé mo bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
وساعد أفد وزد.
Ẹ tẹ́ jọ́ wọn bàbá ọmọ ọmọ ẹ ràn ara yín lọ́wọ́ kí ìràn yóò máa lọ tí gbogbo tó nà ló tẹ rí.
Ọmọ ọmọ. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó tẹ rí ọ̀ẹ̀dẹ̀ kan láti bóde bá. Ọ̀ẹ̀dẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó wà gbádà tí mo nílè má mo lè wà ní.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn bá abẹ́ẹ̀ rí.
Àrí.
Bàbá mi tó bí òun, àwọn ní ọkùnrin wọn fà tí mo fi jẹ.
Tọ́bí wọn. Allah.
Ọmọ wọn gẹ́gẹ́ nù.
Ọmọ wọn.
Ó tó lẹ́gbọ̀n ọkùnrin kan wájú.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n fẹ́ travel tí mo fẹ́ rìn gan, òní máa wà mí. Wà ní sáré wọ́n béèrè mi lọ́wọ́ rẹ̀ lé.
وجد وجد جدد.
Kásẹ̀ lé wọlọ́mọ.
وساعد أفد وزد. توكل وتب وصدق وكبر وقم وصم.
Ẹ jẹ́ bí lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọba lẹ́kẹ́
Àríkí ó.
ẹ gbọ́ dáadáa báyìí.
نعم.
Òun tún ni, òun tún ni.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́dàdà, òun tún ni.
Allah.
Ọmọ ẹ̀gbọ́n máa búrò ní wa.
Bẹ́ẹ̀ ni.
Òun wá kó wọn káwọn àkọ́bí tèmi nu kó tó kan ọmọ mi.
Allah.
Tí bá jọ́ọ̀pù wọn tí mò ń kẹ́ ọmọ mi, wọ́n padà sọ́dọ̀ wọn lọ́la.
Allah.
جد
Ẹ̀yin tí ẹ jọ́ wọn bàbá, ẹ rárá yín lọ́wọ́.
Tọ́mọ bàbá. Náà.
Ẹ̀sìn wọn tẹ́ ṣe tó kọ̀ yóò fi ga sí i.
Ó lè ga sí ni.
Bàbá ti gbé débi tí ẹ lágbá ẹ̀yin ló kù tẹ́tẹ̀ rí sí báyìí.
Allah.
Gbogbo mọ́lì dín ní ààrẹ ní gbàpọ̀ ráìsì wá ẹ ti sin dé bẹ́ẹ̀tì yín kẹ́ máa ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Tẹ́ bá ti rí sí ayé òjò yìí, wọ́n kọ́kọ́ máa sá fúnlé ọ̀la kan tó padà wá.
Allah.
Wọ́n fẹ́ wo olú wèrè tí ó jòkó ń bẹ̀.
أفيد وزيد.
Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀.
توكل وتوب.
Tawakkal. Bẹ́ẹ̀ ṣe wà yìí. Bàbá tó bí wọ́n ìtọ́jú wọlé káàkiri yẹ̀sàyẹ̀sà.
Rárá o.
Ọlọ́ọ̀ni ẹlẹgbára ni man tawakkala alayhi kafahu.
Allah.
Wọ́n ẹ̀dá tó bá ti lóun lọ́lọ́run kò lè sẹ̀sí.
Bẹ́ẹ̀ ni.
Bóyá
وتوب وصدق.
wà tú bàbá túká lónìí ẹ̀pẹ̀rẹ̀ sẹ́rà tẹ̀lú kí la fi ṣera wa.
Ìṣera wa.
Sẹ́rà àfà bàbá ọ̀dádá ni á. Mo tá a fi jọ́ dáadáa ẹlòmíì ò nífẹ̀ẹ́ obìnrin pípa mọ́.
Náà.
Gbogbo bí tẹ́ bá ti kúnra yín ẹ̀ tó dálẹ̀ ti lọ ẹgbára yín mú. Bàbá a èkó ní mẹ́ta ń bà kí.
توكل وتوب وصدق وكبر وقم وصمي.
Ọba Olú owó dé ìlú tí bàbá wa gbẹ́nu bàbá lọ́fà bó o lọ wí.
توكل وتوب وصدق وكبر وقم وصمي. توكل وتوب وصدق وكبر وقم وصمي.
Ẹ bá kí wọn. Bàbá mi ò sẹ́ẹ̀ bínú o.
Ọ̀ bínú.
وصدق وكبر وقم وصمي.
Yẹ́sẹ̀ tán wọ́n lè yàn ọmọ ẹni Ọlọ́run ẹni náà wọ́n kú máa jí lóru kó fi jọ ẹni tó bí ọ wàásù mi máa gbà àwẹ̀ mọ́kàn ti parí iṣẹ́ wa o.
Lásìtọ̀. Náà. Wọ́n fi wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n parí iṣẹ́ wa tó ọba ńlá tó ọmọ rẹ̀ ò ní jẹ tiẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, wọ́n yà alájẹfà o.
Ẹ̀yọ́ ọmọ ẹni Ọlọ́run alájẹfà o. Bàbá ẹnìkan náà ti jó iyì àgbẹ̀mọ̀sí wá àsìká mọ́.
Náà.
Mo lé mi ní kí n dún lẹ́sìpẹ́sì kí òwò kò kọjá lára mi tán.
Àbí
Ó ní òní bá ọmọ tí ì dábẹ́kúta.
nínú fẹ́ tọ̀.
Èmi ò tọ̀tọ̀ kútọ̀ lójú ọ̀nà à ń jọ ń lọ ni.
Náà.
N tó balẹ̀ àfa àjẹ́ lónìí nù.
Náà.
Tó bàbá nísìn wọ́n máa kí ó túbọ̀ wákàtí kẹtù ní dákẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọn lọ bá yín Lẹ́fi jọ. Ṣùgbọ́n ló ní owó túbà.
Bẹ́ẹ̀ ni.
Tó ìdúró ẹ̀yin ọmọbìnrin bàbá ọmọ ṣe Ibrahim Yas.
Náà.
Tóbi tóbi ní gbá ní orí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí ìbá ṣe kùbùránù yín kó lọ bẹ̀rẹ̀ láti sìn.
Lọ bẹ̀rẹ̀ tiẹ̀ náà.
Kí o yẹ bá rí ọlá àbálára rẹ̀.
Bẹ́ẹ̀
وهلل
Ẹ má jẹun yóò dákẹ́. Gbogbo ìjọba máa ń ṣe kùbùránù lé yín. Ẹ sọ fún ọkọ yín ẹ máa lọ bẹ́ẹ̀.
ni yín ẹ lọ bẹ̀rẹ̀.
Ẹ̀jẹ̀ jẹ́ fi bí ẹ má jẹ́ ó rà dànù.
وصل صل.
Kọ́mọ ṣáádà ẹ má jẹ́ wọn lẹ́nu yín.
Má jẹ́ wọ́n o.
وصل صل صل وصل.
Mo ti tún yín náà yọ. Sún ẹ̀rọ ra yín pọ̀ ẹ chain ara yín báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ má jẹ́ àti òní ẹ̀rọ ọjà yín dànù.
Ẹsẹ̀ ayé lọ́kàn.
وصل وزن.
Wàzín ẹ sì scale ara yín ẹ wọ́n ara yín.
Ọ̀rọ̀ ayé.
Ntẹ́ ẹ̀ bá tọ́ pẹ̀lú ayé bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Yẹ́sà tá ìgbà tó ní tiẹ̀ ò tí ì gbó akọ́nìmọ̀nú bí ìgbín ni o.
Náà. Bẹ́ẹ̀ ni o.
Nígbà tó gbó tán mo tó yọ ọ̀rùn ta o. Gbogbo ẹ̀yin àáfàá torí yóò tí ì gbó tẹ́ ẹ àjò a ó wá dó lórí alata a ó wá torí bodò ká tó sin wọ́n pa o.
Bẹ́ẹ̀ ni. Náà. Àsókè ọlọ.
Àwọn fara wé ṣúgà. Wọ́n tún bọ̀ sọ Báyọ̀ dá àáfàá lónìí.
Náà.
Ẹ̀ tó jẹ́ ń pè yín mùrídìí nígbà ní kùtùbí lẹ́bọ̀ kó agbádá tí ò balẹ̀ ọjọ́ tó kó jẹ́ ọ̀nlọ́nu.
Bẹ́ẹ̀ ni.
وزن وسن.
Ọ̀wọ́n ara rẹ wò. Ọ̀wọ́n ara rẹ wò. Bàbá àwọn àfọ̀ ọ̀wọ́n ara wò mọ́ lónìí.
Náà. Bẹ́ẹ̀ ni.
Wọ́n fọwọ́ pé ẹ̀sẹ̀ tá ọmọ ayé.
Ẹ lọ.
Ọ̀fọ̀láwẹ̀rù àwa ti ń sunkún béèrè lọ́dọ̀ ọ̀rọ̀.
وأنذر
Ẹ mú wọ́n á zìrì ọ̀yẹ́yẹ́yẹ́
وبشر
ẹ̀sùn mọ́ bara yín ló jẹ́ tó lẹ́sàn òkè.
Ẹ̀sán òkè o.
واستنير سر وزر ودمي.
Nítorí máa fò nítorí àsìkò.
Bẹ́ẹ̀ ni.
Arúgbùbíyà wal ubudiyya.
الله.
Bá ti wí yín kéèyàn dàbí.
Náà.
لله قوم أخلصوا في حبه.
Àwọn Sufi náà wá bí lónìí.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa wá sí ọ̀dọ̀ mi. Ẹ yóò padà sí yóò ṣe.
Battery.
Èèyàn kan yọwọ́ ká tó wí téèyàn ṣe. Èèyàn yọwọ́.
فأحبهم واختاره خداما.
Bàbá Jánásì. Ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́ à.
قوم إذا جن الظلام عليهم قاموا هنالك سجدا وقياما يتلذذون بذكره في ليلهم ونهارهم لا يبرحون صياما.
Kí lè sọ yìí? Kọ́ ọmọ. Ẹ dákun torí Ọlọ́run, àwa náà ń san gbèsè ni.
Bẹ́ẹ̀ni.
Bí a ṣe tọ́lọ́jọ́ orí àwọn wa mọ̀ nídìí mi lọ́fà.
Wọ́n wá o.
Bàbá wa
Wọ́n wá.
bàbá wa tó wá dá ìkẹ́, bàbá wa ń sọ̀rọ̀ tí ò yá àwọn èèyàn mọ́, èmi nìkan ni wá yé.
Náà. Allah.
Àwọn pé tó bá rí báyìí báyìí ni o, àwọn ni kò lè yé yín, ẹni tó yé mò ń bá sọ̀rọ̀ yẹn.
Allah.
Bàbá dáadáa.
Dáadáa.
Ní òjò sọ tí mo fẹ́ sọ yìí fún yín lónìí.
Náà.
خمس البطون عن الحرام تعففا.
Báwa bá ṣe pọ̀ tó ń bí lónìí.
Lónìí.
Gbogbo ẹ̀dá tó wà mí tẹ́ kéde pé kò sí wòlíì tí ti bá yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ìfọlá àwọn èèyàn tọrọ. Irọ́ ni.
Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀.
Ayé kan bẹ tó ṣe pé dọ́tọ̀ fẹ́ pàlú ìlú ànábì Lúùtù rẹ. Ọlọ́run fẹ́ pa wọ́n rẹ́.
Náà.
Àwọn màláíkà tọ́lọ̀ yẹn kí wọ́n kó pàlú rẹ̀ ìlú yẹn rẹ́. Àwọn ayọ́dà ànábì Ibrahim.
بسم الله الرحمن الرحيم.
Mákẹ́tọ́ pọ̀, mákẹ́tọ́ pọ̀.
ولما جاءت رسلنا إبراهيم بالبشرى
Nígbà tí àwọn ọ̀dọ̀ Ibrahim, àwọn màláíkà tí wọ́n fún ní ròdùn pé yóò bímọ.
Náà. Bí ó bímọ.
قالوا إنا مهلكو أهل هذه القرية.
Àwọn akọ̀sọ́ rí ìlú tí ànábì Lúùtù wà.
Ó wà yẹn.
Á parẹ́ tá a bá ti kó bí.
Bẹ́ẹ̀ni.
إن أهلها كانوا ظالمين.
Àwọn ará abẹ alábòsí ni onílọ́jọ́ ìyá wọn pé.
Nílọ.
قال إن فيها لوطا.
Àwọn Ibrahim ní ẹ̀ka ẹ̀ka ìlú tẹ fẹ́ parẹ́, ìlú tí wà bẹ́ẹ̀.
Báyìí. Ó wà ń bẹ́ẹ̀.
Mo fẹ́ kẹ́ kọjú sí mi.
Náà.
Àdúgbò tẹ̀yẹ̀ náà ẹ̀ bá ti kó àbí ìlú wọn ni kí wọ́n sunkún ni.
Sunkún ni.
Ẹ̀ sì gbọ́ tí bàbá náà tí wọ́n ààrẹ sì fún yín lónìí.
Allah.
Ìyẹn kú, ìyẹn ńlá wọn kú ẹ̀ ń gbàlù.
Ọ̀gá
Èyẹ gidi ni wọn ní wo ní òdìpọ̀ wọn mọ́.
àbí.
Bàbá mo ń tún sáàtì kan ṣe tọ́lọ̀ ní kí n ra.
Náà.
Àwa tú igi tó ti lé 30 years lórí ilé o. Ó sì lé kókókó.
Bẹ́ẹ̀ni.
Igi tá a rà lẹ́sìí ó ti ń jù.
Tí ń dún tiẹ̀.
Tá a fi dípò ara àjọ mọ́? Iṣẹ́ wo la sà tó pé mọ́?
Allah.
Àwọn táwọn ní kálíwà tẹ̀ tó ń wo fíìmù.
Ẹ̀ẹ́.
Ẹ̀mú wa ẹ̀mú ẹ̀ ẹni tí ó dípò ara àjọ. Àbẹ́ ìdámi lónìí.
Náà.
نعم.
Àwọn òun lọ wà. Bí ìbáṣepọ̀ náà ní sùúrù. Ẹ̀mí tá a fi ń kíìsì òbí olóbì.
Àbí.
Sẹ́kù bùrádà là ń ṣe o.
Àbí.
Kí wọ́n ṣe ọmọ ìyá náà.
Wọ́n yà wọ̀.
Ọlọ́run ní sùúrù fún wa ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo obìnrin tó sọ̀rọ̀ ọjọ́.
Ẹ̀.
Èwo náà ti sílẹ̀kùn wọn kó tó lọ ní ọkọ. Ṣọlá ìṣèwù náà náà sílẹ̀kùn wọn. Tẹ̀ wọ́n gálángàlá dànù.
Allah.
Lẹ́yìn ọdún 10 tó ti jẹ́ ọmọ ọlọ́mọ, ó wà ní lọ́mọ kọ wá. Tani kó fún ọ̀gẹ̀dẹ̀ tó ti rà?
Allah.
Irú ẹ̀ báyìí yẹ pẹ̀ gbàgbé ẹ̀ kó la ayé ò lè múru wọn wá mọ́.
Allah. Allah.
Èmi ni mùkádàmù mi láyé lónìí kò mọ ilẹ̀kùn tó wọ́n,
Ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
kò mọ yẹ́njìnì ọkọ̀ tó sọ̀kalẹ̀
Ah. Ṣé fẹ́rẹ́ mọ̀ wá?
àti fúrẹ́mù ló wọ́n dànù.
Bẹ́ẹ̀ni.
Èyí náà lè fọmọ lọ́kọ, èyí tó padà bímọ fún.
Àbí.
Ìwọ náà sì lọ tó ń sèkó mọ, ìwọ náà tó ń kọ̀nà.
Ọdún ta ìtura.
Bí bá ti pọ́nlọ̀ ní sùúrù, ó yẹ kó gbiná ni.
Ah.
قالوا إن فيها لوطا.
Bàbá bàbá ẹ̀dá kan fa gbọ́dọ̀ fún mi.
Náà.
Bàbá mo fọlọ́ mi ẹ̀ ní sí òfò, ọpọlọ mi ti ń sáré káàkiri.
Ah. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
قالوا إن فيها لوطا.
Ẹ̀dá kan yìí náà lọ jòkó, o ti fẹ́ bẹ̀rẹ̀ rí. Wọ́n ní Lúùtù wà níbẹ̀.
Ó wà ń bẹ́ẹ̀.
Àlẹ́ Ibrahim ní ṣáájú ànábì Lúùtù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin àgbàlagbà tẹ́ pé ṣáájú wa.
Ṣáájú wa.
Ẹ̀yin àgbàlagbà tẹ́ pé àfà ẹ ṣáájú wa. Bẹ́ẹ̀ bá kú pẹ̀lú àṣírí tẹ́ bá kọ́ yẹn, ọmọ yín ò ní rí lò tẹ́ bá lọ tán.
Ṣáájú wa. Bẹ́ẹ̀ ni o. Ní jogún o.
Bàbá ẹ̀ gbọ́.
Náà.
Nígbà tí ọ̀fà mí tìtì, bàbá kan ní kí n wá àwọn adé bẹ́ẹ̀.
Náà.
Ó ní wá, ó lọ́tọ̀ ní lọ máa sùn, ọ̀rẹ́ yẹ àwọn ọ̀tá rẹ̀.
Bàdé.
Ó ní ìhà ó ní gbà, bàbá bàbá rẹ̀ ló fún mi láṣìírí. Mo dá padà fún wọn náà lónìí. Gbogbo tẹ́ ẹ kó pamọ́ tẹ́ ẹ kọ́ yẹn tẹ́ bá ikú ta ní ọkọ̀ ọmọ yín.
Tani kọmọ yín o.
Ó ṣègbénu.
Bẹ́ẹ̀ ni.
Níwà sí bá ya kó yà. Akọ láṣìírí tá lọ́sọ̀dẹ̀ èèyàn lẹ́yìn kan máa pààyàn.
Ẹ̀
Àṣírí wo lọ nítorí owó rẹ̀ rán ọdún?
lọ́rùn rẹ̀ lọ́dún.
Òsì lọ kójọ, ayé òye ọ.
Bẹ́ẹ̀ ni. Pàápàá.
Àṣírí táyé Yorùbá ti dá kọ́ ọmọ pààrọ̀ lé kọ́ ọmọ aráyàn má kájẹ́ lọ dànù.
Àánú o.
Èmi ni mọ́dà ilà tó ń kó ká.
Ẹ̀
Tọ́ba pàtó náà ṣerú wa láwọn sẹ́yìn rẹ̀ ọkàn kú títì ni.
bẹ́ẹ̀ ni.
قالوا إن فيها لوطا.
Wọn àmọ́ dá mọ́. Bàbá Ànábì Ibrahim ni wọ́n ń ṣáájú ànábì Lúùtù.
Náà. Ṣáájú ẹ̀.
Pé àwọn Lúùtù wà ń bẹ́ẹ̀.
Pàmò rẹ̀. Ó wà mẹ́.
Ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ jẹ́ ọ̀gá fún mọ́ṣáláṣí kọ̀ọ̀kan ṣàánú àwọn ọ̀dọ́ àfà.
Ẹ ṣàánú o.
Ẹ mọ̀ lẹ́ẹ̀ ní fọ̀rọ̀ lọ̀ wọn bẹ́ẹ̀ kú tán wọ́n sọ tí wọ́n sọ.
Bẹ́ẹ̀ ni o.
Ìwà ń pé ọmọ kan ò ní kọ́ lójú yín, ọlọ́sì ọmọ rẹ mọ́ wọn ni.
Allah.
Síbí gbogbo ọmọ lọ pé bóun ní tiẹ̀ náà ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà táwọn yìí ń sọ̀rọ̀ sọmọ tèmi náà sọ lónìí.
Àbí.
Mo ti sí wọn lẹ́kọ̀ọ́ máa dára. Kò lè sọ̀rọ̀ fáwọn mi láti máa dára. Bẹ́ẹ̀ sì ni àròtẹ́ rí gbogbo náà kíjì bàbá wọn.
Allah. Allah.
Ọlọ́run kọ́ mọ́ṣáláṣí fún ọjà nǹkan kíjì mọ̀.
Allah.
Imam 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 chief imam tó dira wọn lọ́wọ́ ni.
Allah.
Ṣebí chief ọ̀fà lọ ní fisiti ẹ̀ ah.
قالوا إن فيها لوطا.
Bàbá ṣé ìbínú àgbàlagbà?
Allah. Wọn ò bínú pa.
Àná Ibrahim wọn ṣáájú ànábì Lúùtù.
Ṣáájú rẹ̀.
Ó ní má pàlú rẹ dákun ẹ má parẹ́.
Wọ́n parẹ́.
Lúùtù wà ń bẹ́ẹ̀.
Náà.
قالوا
Àwọn màláíkà ní kò kàn ọ́.
نحن أعلم بمن فيها.
Olódà ẹ̀ ń sọ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n là ní fèsì Ọlọ́run, wọ́n lè ní ó fèsì ẹ̀.
Náà.
Ó ní wọn Ọlọ́run dákun tí ìlú kan bá tó 1,000. Àwọn ọlọ́yẹ̀ 150 ti ń sìn ọ́. Sọ́ọ̀pá wọn rẹ, ó lè nípa wọn rẹ mọ́.
Wọ́n pa wọ́n rẹ́ mọ́.
Ẹ̀hẹ́ ọ̀nà sí. Tó bá jẹ́ 40 ńkọ́, ó lè nípa wọn rẹ mọ́.
Náà.
Tó bá jẹ́ 30 ńkọ́, ó lè nípa wọn rẹ mọ́.
Wọ́n pa wọ́n rẹ́.
20 ńkọ́, 10 ńkọ́, 5 ńkọ́, tó bá rí èèyàn kan tó gbọ̀ngbọ̀n ńkọ́. Ó nítorí ẹnìkan mo kájú kò láṣìṣe wọn.
Allah.
Ó lọ wá ní kọ́ ọwọ́ ní kò pa wọn rẹ, ọgbẹ̀gbẹ̀ Lúùtù tó wà mẹ́.
Ó wà mẹ́ẹ̀.
Báyìí kò bá da sóònù ò dáa.
Tó náà tó dáa.
Ẹ̀yà àgbàlagbà àfa àtẹlẹ́mọ̀ pààyàn ọ̀run tán bí ò bá da sí ìyá rẹ̀ ò dáa.
Àbí ṣé kò dáa?
Ṣé bàbá rẹ̀ ò dáa? Ọ̀rọ̀ wo lọ́mọ sọ tẹ̀lé foríjì látara ìyá rẹ̀?
Ẹ̀ ìwà ìtẹ́ náà.
إذا كنت لم أعفو عن الذنب من أخي.
Ẹ kọjú sí mi, bàbá yín pa ọmọ lọ́mọ.
Wọ́n pọ̀n.
Ẹ gbọ́ dáadáa báyìí.
Náà.
Wọ́n sì kúrọ́ lóòótọ́. Wọ́n lẹ́yìn ọ̀fà ẹ̀mọ́ tọ́lọ̀ ń fún yín. Ẹ bá ṣe ní ká ẹ máa ṣẹ̀sìn ẹ̀. Gbogbo Olúwa ṣe fẹ́. Wọ́n lọ́lọ́ ń ṣe o.
إذا كنت لا أعفو
Ẹ wo dáadáa ojú wa nìyẹn o, nǹkan gbọ́dọ̀ ṣe.
عن الذنب
Àwọn àfìmí kọ́ àwọn èèyàn lọ́rùn. Ọmọ ọlọ́mọ kí ó dé ọ náà ní rí lò.
Náà.
Ṣé torí pé kò tí ì yẹ tiẹ̀?
Àbí
Bàbá nínú ọmọ, ọ nínú ọmọ ọmọ.
bẹ́ẹ̀.
Bọ̀nà jẹ́ ọmọ rẹ náà rìn ọ̀nà tó wù.
Bẹ́ẹ̀ ni o.
عن الذنب من أخي.
Ayé ní ẹ̀gbọ́n jèrè.
بقيت وحيدا.
Bàkìtù.
بقيت وحيدا ليس لي من أواصله.
Bàbá sẹ̀ bínú fa.
Wọn ò bínú.
Wọ́n ń ṣe é báyà bí. Ẹ má bínú. Ẹ̀tọ́ àti dó lápá bí mo gbó díẹ̀ díẹ̀. Ó bá iná ọmọ ẹ̀hẹ́n. Mo tiẹ̀ gba tí ojú yín sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn tó kó tàgbàlagbà báyà ló máa gbóná ni. Ọ̀yà lọ fẹ́ tọ̀ inú ọkọ̀ ya.
إذا كنت لا أعفو عن الذنب من أخي.
Gbogbo Àti nǹkan bàbá. Àsàlátù fẹ́ ṣe Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Àwọn ní wòlíì tó kú táyì ń sunkún yìí.
Bẹ́ẹ̀ ń sunkún yìí.
Ẹ má sunkún o.
Bẹ́ẹ̀ ni.
Fábíyì yóò yí wá yú mi tù.
الله.
Pẹ̀lú bí tí a bá ìbádàdé, Ọlọ́run àmọ́ yí ẹ tó fẹ́ kú.
Náà. Allah.
Yóò yí mẹ́ àtàyè wọn ti dàrú, wọn máa di àlàyé.
Allah.
Ẹ gbọ́ mi yé. Ilé tó ti fẹ́ parun yóò máa yè.
Yóò máa yè.
Ọlá ìbádà tí wọn nìkan gbogbo agbolé tó fẹ́ kú yóò sì di àlàyé.
Yóò dá láyè.
Àwọn ọmọdé mi ló mọ̀. Wọ́n yù mí tù. Látara wọn sì ní tẹ́ ẹ bá ìsẹ̀wọ̀n Ọlọ́run ó rí àtì sí.
Náà. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run mọ̀ ya àlàyé tí ò ní já láyè mọ́.
Allah.
وأهل التقى.
Yóò tá ò táwọn ó bá jà.
Ẹ̀.
Ohun tí ó rí àtì lára wọn ló ju àwa lọ.
Bẹ́ẹ̀ ni.
لله تسري قلوبهم.
Wọ́n yù mí tìrù. Torí ẹ̀wò ní Ọlọ́run tọ́lọ́run ò fẹ́ rọ̀jò yóò wá wọ ọlá wọn yóò wá rọ̀ òjò.
Náà. Yóò Yóò wá rọ̀jò.
Ìlú kan bẹ tó yóò rọ̀ fún 20 years.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rọ náà kàn fẹ́ kọ́ Ọlọ́run rọ̀jò. Ó wá ní Ọlọ́run ó tà mí lẹ́rú síbẹ̀. Àwa tà lẹ́rú.
Ta lẹ́rú bẹ́ẹ̀.
Ní a bá lọ ibi tó ti tọrọ omi, bẹ́sẹ̀ gbọ́dọ̀ fún wa lómi lòrùn ń pọ̀ sí i.
Ọ̀run pọ̀ sí i.
Ìgbà tí wọ́n máa yọ bí òní ní a bá sá lọlé. Ó wá dalẹ̀, ó wá wù àkísà.
Ó wà kísà.
Ó wá ní wọ Ọlọ́run.
Ọlọ́run.
Wọ́n sì wá bẹ́ ọ bẹ́ ọ bẹ́ ọ bẹ́ ọ bẹ́ ọ bẹ́ ọ. Ọlọ́run ní rọ̀jò sọ̀rọ̀ rí mi láàárín wọn ni.
Àbí
Bí ẹ bá ṣe ọ̀sẹ̀ mi náà ṣe ọ ni.
nínú àtúnṣe
Ó dá ìpín mi fi rọ̀jò fún wa.
ìrọ̀jò fún wa. Wọn lómi.
Ẹnìkan wọ́n ń yọ wò. Òjò bá bẹ̀rẹ̀ sí ní rọ̀.
Ló bá bẹ̀rẹ̀ sí rọ̀.
Ètò ọ̀nba lọ́ba pé ẹ mọ̀ kó sí àránṣẹ́ òun mo ṣe tẹ́ ẹ béèrè omi fún wa.
Ìṣe
Ó ní wọ́n náà ń tó jẹ́ wá bí ẹrú ni kọ́ bá máa wọ́ṣípù mi. Ọwọ́ tú mi láti rí n fẹ́ mi yìí mọ́.
الله.
Ó lẹ́yìn olówó tẹ̀lé pé ju àfáà lọ.
ẹ̀ pàápàá.
Ọ̀ ju àfáà lọ. Ọlọ́run dá náà àfáà ní tí ń gbé ara rẹ tó bá fi bọ́ ọjà ọ̀ ní rí owó rẹ mọ̀.
Allah.
Ọ̀jẹ̀ ju chairman mọ́ṣáláṣí lọ́tọ́ ní pé ìkọ́ ọmọ kan tó dé.
Ẹ̀ àmì.
Wọ́n ti gbèrò lọ́rọ́ tá ní ọ́. Wọ́n tó àmàsìkò tá à ń gbèrò dìde ọ̀sẹ̀ pẹ́lẹ́ Ọyọ ọwọ́ jọ.
Oṣù apẹ́lẹ́.
Àtẹ̀yìn àfáà tẹ̀ tá àfáà tẹ́ àfáà sì wá sí tẹ́ wàá lọ mú bẹ́ẹ̀ lé dákun yóò máa wí mí níjọ́ mi kò ní wí mí. Kò sì sí problem àwọn náà ìbí níta máa ń kọ́ àwọn ọmọ sábà gbà bọ̀dẹ̀ àtẹ̀yìn àti council of ulama ìmáàmù yín sẹ̀wọ̀n náà fẹ́ bá wí gbogbo yẹn da sẹ́lẹ̀ káwọn bá bẹni tí ó kírun.
Bẹ́ẹ̀ni. Dasẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni.
Ìpele nǹkan ti máa fóònù lẹ́yìn ẹ̀ ló ẹ̀ ti sáà nàrà àwọn ọmọ ṣe ń jẹ́jẹ́ ogun tó pa ni ó pa wọ́n náà.
Hello. Àwọn ọba ń jà. Àwọn ọmọ gbọ́rọ̀ tí a.
Ẹ̀yin àfa àtẹ́ ń gbà bọ̀dẹ̀ yóò le èló ní abẹ́ fún yín tó tó tọ́lọ́hún fún yín.
Ẹ̀yọ́ lè àfáà. Àbí?
Wọ́n fẹ́ dójú ti ọ̀gá yín lè mọ́mù lẹ́yìn aago 4 ẹ̀yà ọkọ dé ẹ̀ wá wọṣọ gidi wọ́n fẹ́ tẹ aṣíwájú yín ẹ̀jọ̀ tẹ́ papọ̀ ni. Bàbá ẹ̀ wọ́n yìí ń bìtù ìlú tí nǹkan oko bá ti yè tí wòlíì Ọlọ́run bá dáṣẹ̀ wọ bẹ̀ yóò sì máa yè nísìn.
Náà. Bí ọba ti yè. Wọ́n yè nísìnyí.
الله.
Wọ́n máa dàgbàsókè nínú ìlú náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ àsokún, ẹ má jẹ́ ayọ̀ kí bàbá lọ, ẹ jẹ́ àsokún pé ààyè tí wọ́n ń díta ní òdì.
Ta ni ó padà máa di
Wọn mọ̀ dá mi lóhùn.
wọ́n dáhùn.
Ẹkún tí ó yẹ ká sun nísìnyí lò kálukú lórí ibi títí máa dáràn ọ̀ìdẹ́ wọn lẹ́ẹ̀ tí máa tán tọ́ba tó dáràn nísìn ọmọ okọ̀ yá rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo tí bàbá ìgbésẹ̀ lé nísìn báyìí fìyàm tó ká kú ò ẹsẹ̀ mélòó ni ó dì.
Allah.
Ẹ̀yin náà wò mí ni.
Bẹ́ẹ̀.
Ó ṣe mí rí ni.
Allah.
Àṣebáṣe rí ìkòdùn máa tó pọ̀. Ọdún tí dáàdù wa kú tí mo dì mọ́ mọ́ ọ̀fà á kà yọjú ni. Mo ní yé àṣẹ ní bí ẹ̀yàn tó báyìí. Àṣẹ rú àwọn tó bí a ní ń bà wọn òfin lè kọjú sí a. Ọlọ́run ní kò ti sún àjìnà kan tó lọ. N táwọn wí ká máa wí.
Allah.
Ìparí ẹ̀ o.
وأهل التقى لله تسري قلوبهم.
Yẹ́sọ̀ tá ètò wa pàmílẹ́kùn ẹni wá wí nísìn.
Náà.
Ẹ̀gbọ́n wọ́n yẹ fáwọn olùbàlà. Torí ẹ̀ wòlíì Ọlọ́run àdáwọ̀ fi wọ̀lú.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹni búrú dáadáa?
Ó
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Ẹ̀jẹ̀ wọn ló wà níbí.
níbi.
Àmọ́ ẹ jẹ́ n sọ̀rọ̀ tó pamọ́ yìí. Tẹ́ bá bí ọ̀fà, ṣọ́ọ̀bù lára ní láǹtà tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Láńtà wọn lé ní 500.
Ó lé o.
Àmọ́ níye tí a máa ń tà lójúmọ́ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú o pé mo sọ àṣírí ilé jáde o. Ádàdí ni. Ẹnìkan bá bí ẹjọ́ kan pé kí ló dé pé ẹ̀yìn paná lọ́sàn àti lóru.
Náà.
Wọ́n ló da ẹ béèrè nílùú Ọ̀fà, ìrànwọ́ ló ní àárẹ̀ tí wọ́n ń sìn.
Báwo ló ní?
Wọ́n ní kò sí. Wọ́n ní látàtà ní tí mo ń tàn tí bá ti ń gbóná yẹ́rí gbogbo àárẹ̀ àjàkálẹ̀ àárẹ̀ tí máa wọ̀ lu wa wọ́n sì fi ń pànù.
Allah. Bóòlù àrùn.
Yẹ́n ta wọ́n ní àná máa dá àdánwò padà wòlíì Ọlọ́run bàbá tó kù yìí.
Allah.
Lẹ́ẹ̀bá mọ̀ mọ́ṣáláṣí ọba dá lẹ́bàá lè ṣe bùlálà.
Bẹ́ẹ̀ni.
Bàbá sọ̀njọ́ kan ibi síbi wa dúdú lórí apá wọn. Lẹ́nìkan bá ó bá dé.
Ní ló fà á
Bàbá yẹn ṣe tẹ́ dúdú báyìí. Wọ́n ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni mọ́ṣáláṣí kan ní jóná ní Morocco. Àwọn apá wọn ò rí pa wọ́n lọ tọ́ ọ̀bọ̀ kó lè bá kú.
tó ló bá kú.
وأهل التقى لله تسري قلوبهم.
Jẹ̀mọ́ kìíní pa wá láyọ̀.
Kí ni pa wá láyọ̀ gan?
Àmì àdánwò tí ó máa bọ̀ tí bàbá yìí ti rí tí wọ́n ti fẹ́ dànù kó tó wọ̀lú.
Bẹ́ẹ̀ni.
Àti wọ́n ṣe bí àwa yìí.
Pàpà.
Ọwọ́ náà fa tẹ̀sùbá. Ọwọ́ tó ti fa kùnú.
Ẹ̀ẹ́.
Kùnú ẹ̀ kùnú kùnú aláyà.
Allah.
Àti wọ́n ti jẹ́ kùnú pàpàpàpàpàpàpàpà.
Ọwọ́ àgbèrè.
Ọwọ́ àgbèrè.
Náà.
وما خربت الدنيا بموت ضيائها.
Mo ti bàbá mo ti ká mi láàrin sọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yẹ́sẹ̀ tá. Bàbá ọ̀dọ̀ ọdún yín ni mo gbé.
ولكن
Bàbá dáàdì mi 120 lérò láyé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ wọn ni mo wá gbé dàgbà. Ó wá jẹ́ kí n mọ̀ sí pé ha wọ́n tẹ tó pọ̀ mọ́lẹ̀.
Allah.
Tí bàbá yìí gbẹ́sẹ̀ kú obìnrin sí. Mo lè gbọ́dọ̀ ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́ ẹ má bàrà yín jà. Ẹ sì wọ́ orí tó lè gbé. Ẹ sì má mú okọ̀ ara yín àjúlé ká. Ta ló lú ọmọ olú ọmọ gbogbo yín? Kò sí bàrà nínú yín, olú ni. Tó bá ti lè mẹ̀ntẹ́nì bàbá fi kalẹ̀. Ìkànnì àfáà dọ́tọ̀ wù sùn lórí wọn náà mo fẹ́ rí àṣetánì.
Ń fẹ́ rí i.
Ọlọ́run náà gbọ́dọ̀ rí mo fẹ́ rí.
Má rí o.
Gbogbo ẹ̀rọ bá ti lè wádìí nǹkan jù. Ọ̀hún wádìí bí àṣetánì ṣe rí báyìí.
Allah.
Ọ̀hún wádìí bí wàkílù ṣe rí báyìí. Wàkílù tó ti dá pàṣẹ.
Ẹ̀.
Ọ̀hún wádìí bí ẹgbẹ́sẹ̀ wùlálà. Sẹ́mi lè wádìí yín. Kí ló dé tí mo bí nílé ẹlòmíì tí mo bí lọ́nà sí wùlálà?
Allah.
Nítorí kẹjẹ láyé rẹ̀ fi bí níbẹ̀.
Allah.
Ìwọ tí o bá kàn bí ire lọ́sọ̀rẹ́ ni tí wọ́n bá bí ire.
Bẹ́ẹ̀ni. Kẹ́rù ẹ̀ lọ bẹ̀.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ kan lọ rẹ̀.
Náà.
Ẹni wọn ní kí wọ́n wà gbọ́ aláàgọ́ ṣiṣẹ́. Ọ̀wá ń tíráfù aago rẹ̀ tí wàá kú. Sọfẹ́ tó ń lago lọ́bẹ̀rẹ̀ pé dákọ̀ aago mélòó ló lù. Ẹ̀yin lẹ sọ nílọrin níbo ló fúnlẹ̀ ti sọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
ولكن بموت العارفين خرابها.
Ẹ̀yin lẹ sọ. Ẹ̀yin tẹ̀ wá mílíọ̀nù ní náà.
Náà.
Agídí ọ̀rọ̀ ayé tó bá ti yíwọ́ fún ọ lọ dìmẹ́ni tó jù ọ lọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ àfa àtọ fẹ́ràn tán àjọparí mọ́ríkàsì ni kódà ní àdàbí àjọparí ni ṣèbí kádàrá ò ti gbé ọ.
Àbí
Àná sí ni mò ń bẹ̀rù ẹni bẹ́ẹ̀ lọ́dún mẹ́ni tó ju ọ̀rọ̀ kó mọ́ ọmọ lòdò yà sí.
ó lọ bẹ pẹ̀lú àníyàn
Díẹ̀ díẹ̀ ọ máa jẹ ọ̀jẹ̀ ráìsì lọ́dọ̀ tó mú wálé. Bàbá fún ilé ẹran mẹ́rin ọ̀jẹ̀ kan ọkọ̀ mẹ́ta wá fún ìyàwó àtọmọ. Bùkátà ń bíya bẹ́ẹ̀ ni.
sàjáníyàn rẹ̀ ó
Tọ́lá mi àbàrùn ni ẹ̀ lé gbé nǹkan sí kórìíwọ́.
rárá o.
Tí ò bá fọwọ́ lọ́wọ́ jẹ kò lè jẹ tí ò fi kú.
Allah.
Sọ kọ̀nfàmù rẹ kọ́ ọ̀rẹ́ dádúró.
كن مع الناس حيث كانوا.
Dájé dákẹ́jẹrè ọwọ́ apá àjọ kéwú ìwọ tí kádàrá ó gbé sẹ́nu rẹ gbọ̀rọ̀ ni.
Ah. Kádàrá rẹ̀.
Ìwọ tó màlẹ̀ ìyàwó rẹ tó lè sọ̀rọ̀ tóró ni mo wálé dúró àfàwọn tiẹ̀.
Àbí
Wọ́n á sunkún lóru mímí kò ṣe lè sí ọ wọ́n ti sí ọ jákujàku orí rẹ burú. Wọ́n ṣe bẹ́ẹ̀ náà kọ́kọ́ kọ́kọ́ lọ́dọ̀ èèyàn.
ولا تكن دونهم فتشقى.
Bàbá mo ń fara mọ́ ẹ nílùú wa ní ìní torí ìjòkó àfa ńlá mo wá ṣe Ọlọ́run ló dá àṣetánì ni
Ilé ẹ̀gbá. Tọ̀.
ló bá dá ṣètọ́n ṣètánì ah ọkùnrin ọmọ ìyá yìí ẹ ti nàgà ó ní bá ṣe wá tó yìí wọ́n tí mo rí ni pé N bá bọ̀ ọjà, àwọn ọmọ rí pé ọ̀ lò 200 years láyé.
orí. Ah.
Tí bá tiẹ̀ bọ̀ ọjà jó nígbà tó bá pé 199.
Náà.
Máa sì régbè lọ. Ẹ̀mí èrè ogun àsámi èrè onígùn.
Allah.
Sètáànì ti tàn án nígbà mo ti ní ṣe bí wèrè.
Ọ̀tán. Òtúta.
Ọdún kẹta ló bá kú. Ẹni kí ni lẹ́yìn wọ́n wá di ayé aláyé, wàhálà yẹn ní kọ́
Ah. Allah.
mọ tó kàn láyé rẹ kó sì mójútó.
Mo mójútó.
An yà àríwá zaman wà hàlẹ zaman.
Ah.
Ẹ̀tọ́ fẹ́ lálùbáríkà ọ̀ dá ìgbà mà ọ̀ wà má wọn tẹ́ ń lò gbà lọ́wọ́.
Ọ̀dà mọ̀. Ọ̀dà mà ní o.
Àwọn lọ́wọ́ àlọ́ dìbẹ́ kó búùsì ayé rẹ kéwò lọ kétọ̀ ń sakọ àlọ́ ọ̀rọ̀wọ́ ti bọ̀nu.
Bẹ́ẹ̀ ni. Àbí àní kí ó gbé ọ́.
Sírù sọ̀mọ̀dání wọ́n ti ń dẹnu mí láwọn ọmọ sọ́lọ́ ní bàbá àsìdúgbò àyẹ̀tẹ̀ bí àtẹ̀ ìjòkó tì á.
Náà. Bẹ́ẹ̀ ni.
Àgbàlagbà míì kan nú àwa ìbínú sí ẹ irú wa lọ níbí.
Bẹ́ẹ̀ ni.
Ewu ẹsẹ̀ ń yọ̀ ọmọ alátàárọ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọmọ àwọn ọmọ yìí kan ṣe program yìí kan rẹ́rìn-ín. Ẹ̀rí tá ń dẹ́ni ẹ̀rí sákùsákù.
Àgbárí. Bẹ́ẹ̀ ni.
Bàbá mi burú, kò ní sẹ́mùsì, kò ní pawó, kò ní tó ń kọ́fà ara rẹ̀, kò ní tó ń sa owó.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀dọ́ ní ẹ̀fọ́ lẹ́ran tó bá ṣubú tá a bá mú o.
Atẹ́gùn gbé owó tó lé mú.
Àgbà tó wó lulẹ̀ lójú agbo, wọ́n ní òtán ẹ̀rọ mílíkì fún kó lọ sùn.
Ó tán.
Àwọn àna kó bá lé pé iye tá a pa ní ọ̀nà àdúgbò tí ò tiẹ̀ já sí kú. Àgbò òsì bó lọ wí jèrè.
وصاحب خيار الناس تنجو من الردى ولا تصحب الأشرار يوما فتندما.
Àwọn bàbá ti ṣe mí lálejò.
Bẹ́ẹ̀ ni.
Torí pé kí ni wọ́n tiẹ̀ gbà mí láàyè kí n túraká.
Bẹ́ẹ̀ ni.
Àwa ni ẹ mú owó àdúrà wá, ara wa ń kàn ọ́.
Ara ń kan ọ́.
Ọ ẹ máa sọ ọmọlúwàbí.
Àbí owó àdúrà.
Òwò à ń ṣe pé ẹni kọ́ ló kú lọ́rùn.
Ẹ̀yìn.
Ọmọ lálàsẹ ni ọ.
Allah.
Oníkálà mi sì mọ̀ náwó.
Òní náà ni.
Ọdẹ gbọ́ ìfọ́tílágò kan àbọ̀ lóru bàbá rẹ ló wá nà ọ̀hún.
Máa retí ìdájí.
Pé wọ́n máa lé wọ́n náwó òkú ọ̀ dìde.
Bẹ́ẹ̀ ni. Ọ̀ dìde. Nípa ìyá ẹ̀.
Ẹ̀rí orí ẹ̀sẹ̀ tó wá sẹ́ẹ̀tì nísìn.
Náà.
Wọ́n ti ṣépè kó má náwó lè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dá tí bá sì náwó kò lè gbá yìí.
Kò lè gbá yìí o.
Ẹ mọ̀ wá fà pé those alphas ọ̀nà ọ̀rọ̀ tẹ kọ̀rẹ́tì yẹn.
Bẹ́ẹ̀ ni.
Èmi kọ̀ọ̀kan ní ẹ dákun ẹ fún ìmọ̀mú ọ̀fà ẹ dákun. Ẹ sì ní dákun.
Àbí?
Àwọn tá a ti kéwé débi oríire. Gbàgbé ẹ̀.
Ẹ̀rọ ló tó bá wọn. Ẹ má gbà mọ́, má gbà mọ́.
Wọlé wọ́n fi yín kún un. Kódà lómi nǹkan tó fi jẹ chairman lójú agbo. Bàbá jọ tẹ́lẹ̀ owó báńkì ló ń ná owó sánmọ̀ lèmi ń ná.
Bẹ́ẹ̀ ni. Báńkì sánmà sì ju ta yín lọ.
Èmi tá ti fọ́ báńkì sánmọ̀ fún.
Bẹ́ẹ̀ ni.
Máa béèrè kí n máa fún ọ̀lọ́rọ̀ tèmi lónìí.
Bẹ́ẹ̀ ni bó ṣe dọ́là béèrè ó wà nílẹ̀.
Ẹ̀yà kó ẹ̀jẹ̀ wá ń bí ẹ má jẹun tẹ̀ ẹ mọ́lẹ̀.
Náà.
Torí ọmọ mi sẹ pé ń sàkó lókun nísìnyí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹgbẹ́ gba àwọn àgbàlagbà sáàrin. Tó bá jẹ́ ìsẹ̀yẹ yá sàtà. Àwọn àfáà ti pọ̀ kí wọ́n bá sọ àwọn àfáà tàwa lórí ìjòkó lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe fẹ́ lómi lówó nísìnyí òyì ti ń kọ́. Bẹ́ẹ̀ sì ni ọ̀ níbi tó bá kàn lọ fara mọ́.
Bẹ́ẹ̀ni.
Kò fara mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Sọgbọ́n sápò ní tọrọ kọ́lọ̀ jọ bímọ tó yàn. Òde mélòó la lọ táàbì níláárí. Tọ́lọ̀ bá ti sílẹ̀kùn fún ọ̀gá wọn mọ́de èló ni wàkìlò kù.
Ìlú ló kàn
Ẹ̀yin tó fi jẹ ká gbówó wá fún. Wọ́n ń gbé wa mo rí látọ̀fà.
Ẹ mọ tó ṣe ní kẹfà àwọn èèyàn máa wá láti bẹ̀ wá síwájú bẹ̀ bá ṣe ní kẹfì bẹ̀yẹn lẹ̀.
Bàbá ní bẹ́ẹ̀ ni, àyè bẹ́ẹ̀ kọ́ ni gómìnà tó máa ẹ bá mẹ́ kó gbà á.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú pé ẹni ká dìde. Méjì bàbá ẹ jẹ́ ìṣe méjì ẹ dákun.
Méjì méjì
Àwọn ọ̀rẹ́ wa ẹ̀kan yẹn ti lọ lẹ́ni.
wọ́n ì lọ lásán bẹ́ẹ̀.
Ẹ wá ọ̀bẹ bàbá bàbá ni wọ́n.
Wọ́n ní máa bọ̀.
Foundation bàbá tí bàbá gbé kalẹ̀ lójú ayé wọn.
Bẹ́ẹ̀ni. Wọ́n gbé kalẹ̀.
Bàbá ẹ má bínú torí Ọlọ́run. Mo fà nábì bẹ̀. Ẹ máa bọ̀ náà méjèèjì.
Wọ́n ní ká máa bọ̀.
Lọ́wọ́ ẹ méjèèjì mo fẹ́ gba tó tó 2 million. Ẹ má máa ṣe ha bàbá náà kọ́ ni lárí ni.
Àbí ìwọ kọ́ fẹ́ náà.
Èmi ń tiẹ̀ tára wá ń ta ọ́. Ṣé ẹ rí foundation bàbá ẹ̀dẹ̀rọ? Tí Mọ́sà fáàgbà bá ti kú, wọ́n lè kọ̀tínú pẹ̀lú gbogbo jẹ́ ń ṣe mọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n máa ń le.
Kò dẹ̀ sí tó fà á.
Owó tí o bá ti sílẹ̀ kò sí ń pa. Mo sì fẹ́ gbà tó kéré jù bíi 5 to 10 million. Kí tó ní ha tiẹ̀.
Àbí?
Ọmọ rórà rẹ pin gbà eléyìí ha àwọn ha. Èló nù ọlọ́mọ mu wa.
Àbí?
Gbogbo ta fẹ́ gbà níbi kò tó ń tóbi bẹ́ẹ̀lì ọmọ tó dáràn.
Allahu Akbar.
Wọn sì ní kí ẹ láàárọ̀ ọjọ́ kejì pé kú náwó àná. Ẹ méjèèjì owó foundation bàbá tí bàbá dá kalẹ̀ tá a fẹ́ kó parun kó lè máa bá a kọ̀ntínú dáadáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìlú náà méjèèjì ń gbé kalẹ̀.
Èló?
Ẹ́ ẹ̀yin méjèèjì five ẹ ẹ̀yin nìkan 1 million ẹ mú wa àkáǹtì yà.
Àkáǹtì dà.
Wọ́n náà méjèèjì fún foundation bàbá tọ́mọ kan ò gbọ́dọ̀ pín, ọmọ kan ò gbọ́dọ̀ pín owó yìí o.
Àwọn méjèèjì. Wọ́n gbọ́dọ̀ pín o.
Ẹ bá kọ́ ku ẹ̀yin òkú mọ́ọ́rẹ́ o, ẹ̀yin òkú mọ́ọ́rẹ́ kọ́ o.
Ẹ̀yìn kú mo rè kọ́ o.
Àwọn nǹkan kọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa fi ṣe ọ̀dà ṣúgà ẹ̀dá pẹ̀lú àwọn kì í lè bá yẹjú sí o.
Ẹ dákun.
Ọmọ èjì fún wa ní ₦1 million.
Allahu akbar.
Ẹ sọpọ́ náà ń tóbi.
Allahu akbar.
Ẹ̀dá kan sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Yẹ́sẹ̀ tá wọn ò bẹ̀mí ní sẹ́yìn fẹ́ bẹ̀rẹ̀ àní ni.
Bẹ́ẹ̀ni.
Ta ni kí n tún pè?
Ta tún ni?
Ìwé wọn lọ dípò 500,000 tó lé náà tó tọ̀ ní pé kì í sí ọ.
Lójú àgbo yìí, wọ́n lè ná 500 fún foundation bàbá.
Sẹ́yìn náà ni. Kí ló kọ tí?
Owó nínú mú wá.
À ń sọ̀rọ̀ owó. Ta tún ni jàmá?
Ta tún ni tó lè ná 500,000 fún foundation bàbá?
Foundation bàbá ni ń sọ yìí o.
Foundation bàbá.
Òyà yẹ́sẹ̀ tá bàbá kan lè jayé lórúkọ ìmọ̀ ₦100,000.
Lórúkọ ìmọ̀ ₦100,000.
Ta tún ni?
Ta tún ni?
Kò sẹ́ni tí kò mọ tó yẹ kó òun ó ṣe.
Àbí?
Ta tún ni kò sí mọ́?
Ta tún ni? Bàbá wa kábíyèsí bọ̀.
Àlọ́sọ̀dà.
Alimansar.